Ó jẹ́ gbẹ́nu ẹ sọ̀hún, kó gbẹ́nu ẹ dákẹ́. Ó ní kò lẹ́mìí ìdáríjì. Ẹ ó ṣẹ́, ó dẹ̀ ti bẹ́ẹ̀ o. Ó bẹ́ẹ̀ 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 kò gbọ́. Gbẹ́nu sọ̀hún, olóòórùn. Kí ló ṣẹ̀ fún? Ìgbà tó mọ̀ pé n tó ń ṣe yẹn kò ní like ẹ̀. Ṣé tí wọ́n bá ṣe fún wọn, ṣé o lè gbà ni? O fi abẹ́rẹ́ gún rẹ wò kó tó fi gún ọmọlàkejì. Ẹ̀yin ayé burú gan o. Tí èèyàn bá gbé kinní ẹ̀ lẹ̀ fún yín kẹ́ ẹ fi ṣeré, ẹ máa lù ú fọ́. Ẹ mọ̀ wá lẹ̀ ń bẹ̀, kò gbọ́. Bíbélì ní ká dáríjì ra wa lóòótọ́. Ọlọ́run sọ bẹ́ẹ̀, ìwé mímọ́ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní ká tó fi ọ̀rọ̀ ro ara wa wò ká tó ṣe fọ́mọlàkejì. So ibi tó ti ní á dáríjì ra wa yẹn lẹ máa máa proof. Ṣùgbọ́n ibi tó ti ní nǹkan tó lè gbà kó mọ́ ṣe fọ́mọlàkejì yẹn, o ò ní proof yẹn torí pé kà nìyẹn. Tó bá ṣẹ̀ mí, tó bá fi nonsense dán mi wò, máa fi rubbish, máa fi dá padà fún ẹ. Stupid person.